Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, Yoruba women don join hand together come outside, my people, to come cry to Yoruba Obas. Say make dem no silent on top of Sunday Igboho matter, because Sunday Igboho no deserve where e dey right now. E say because Sunday Igboho na person wey be say dey fight for Yoruba people, e no want to see im people pass through stress because of the way Fulani dey treat im people, wey be say dem dey oppress im people, wey be say Fulani dey take over Yoruba land. Wetin the Yoruba people no go fit do to the Fulanis, na im the Fulani dey do to Yoruba people. And if dem still talk, dem go dey silence dem. And because Sunday Igboho come outside now to come speak for im people, say make dem no silence im people again, say enough is enough. E say e no like the way that they do treat im people, the way be say im people go build house, dem go dey run, dey leave the house wey be say dem build because of Fulani. And if 6 o'clock knack, everybody go don enter house, go sleep. Sunday Igboho say e no like am like that. Say enough is enough. E no want one Nigeria again. Say na Oduduwa na im dem want. And many of the Yoruba people support Sunday Igboho. And because of that one now, na the Fulani government now come decided to do wetin, go after Sunday Igboho before Sunday Igboho come say e wan pass Cotonou travel go Germany. And now the Yoruba women dey talk say make the Yoruba Obas and the Yoruba governor, make dem no silent on top of Sunday Igboho matter. No matter what, Sunday Igboho na their own, na Yoruba person na e be, and na still Yoruba people na e dey fight for. If Sunday Igboho succeed to collect Oduduwa today, wey be say everything come dey sweet Yoruba people, this Oba go see or enjoy inside. Make dem no because say dem arrest Sunday Igboho now, all of them go come keep quiet, dey let Sunday Igboho dey pass through this stress, because they say they need, because for Sunday Igboho to comot for where e dey so, e need strong Yoruba people to join hand together, because only Sunday Igboho lawyer no go fit do the matter wey be say e dey ground. E say because this Yoruba woman, the Yoruba women dey let us dey understand say many things dey happen for north side wey be say the north people dem go do bad thing, dem no dey arrest them. And even if they even catch them join the thing like this, if they arrest them the second day, one Seriki go go there, go give them money, they go release them. And now Sunday Igboho no be person wey be say e do that kind thing. Dem no get any evidence say Sunday Igboho don kill person before, say don kpeme person before, before they come go arrest Sunday Igboho. And Sunday Igboho crime now na because of say Sunday Igboho decided to come outside to come speak for him people, now they decided to go after Sunday Igboho. And now Sunday Igboho wey they go after now, they don lock Sunday Igboho for inside prison, wey be say they no even talk the day wey be say they go go court again. And now they put Sunday Igboho for there so that the people wey be say that they wait say they go release Sunday Igboho, they go start to dey forget about the case. Because now na no date wey be say they go even go court, wey be say the people wey dey support Sunday Igboho go even talk say they wan go court with Sunday Igboho. So now the Yoruba women dey beg Yoruba Obas and the governors and the Yoruba people wey be say they dey on top, make dem get up, make dem join hand together, make dem no let the Fulani kpeme Sunday Igboho, because where Sunday Igboho dey so, only im lawyer no go fit do wetin dey ground. Dem need the Yoruba elders, the Yoruba people wey be say dem strong, dem get leg, wey be say their leg strong for ground, to come speak for Sunday Igboho, to come stand for Sunday Igboho. So now the Yoruba women, dem dey cry come outside, dey talk say dem need help, make dem comot Sunday Igboho for where Sunday Igboho dey, because Sunday Igboho na person wey be say e dey speak for many people wey be say dem no fit speak for themselves. And the fight wey be say Sunday Igboho dey fight right now, wey make am land for where e dey so, na fight of im people na e dey fight for. So my people, make I leave una, make una watch the people wey be say dem come out for Sunday Igboho, wey be say dem dey beg the Yoruba governors and the Yoruba Obas, make dem come do wetin, make dem join hand together, make dem no abandon Sunday Igboho for where e dey, because Sunday Igboho no be the person wey be say dem go fit abandon. Sunday Igboho no deserve that prison wey be say e dey, because all Sunday Igboho fight na how Yoruba land go take progress pass the way e dey right now. So my people, make I leave una, make una watch the video, my people.
Kì í ṣe bandit ní Sunday Igboho. Àwọn tó ń dàlú rú, tí wọ́n ń bàlú jẹ́, wọ́n wà ń bẹ̀ o, wọn ò mú wọn. Kí ló dé? Kí ni Sunday Igboho ṣe? Lẹ́ẹ̀kejì, a dúpẹ́ lọ́wọ́ ọba Benin, Benin Republic, ọba ìlú Kotonu. A dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn ìṣọ̀dọ̀lẹ̀ àti gbogbo àwọn tó yí wọn po, wọn ìṣọ̀dàlẹ̀, wọn sì kì í sọjọ́, ọmọ akin ni wọ́n, torí wọ́n mọ̀ wípé Sunday Igboho kì í ṣẹni àrífín. Torí náà ni wọ́n ṣe dúró wípé ẹnikẹ́ni tí ó gba Sunday lọ́wọ́ àwọn níbi tí ó wà yìí, kò sí ẹni lè gbà kúrò lọ́wọ́ àwọn.
Àfi kí wọ́n fi Sunday Igboho lẹ̀ kó máa lọ ilé rẹ̀ láyọ̀ àtàlàfíà. Ẹ wá wò ó, ẹni tó bá wá ní ọ̀nà bo ní ó gbégbà, bó ní ó ti ṣe kó tó di ọjọ́ 7 òní, kò ní í kíje. Ẹni tó bá ní Sunday Igboho tí ń gbà wálẹ̀ nínú wàhálà ìdààmú, tó ní kí Fúlàní má pa wá mọ́, tó ní wọ́n má pa àwọn ọmọ wa, wọ́n má pa àwọn ọkọ wa, ebi ń pa wá, wọn ò jẹ́ aróúnjẹ jẹ, àgbẹ̀ ò lè wọnú oko.
Wọ́n ti border wa.
Wọ́n ti border, wọ́n ṣí border nígbó ní Haúsá. Gbogbo North ni wọ́n ti ṣí border wọn. Ebi wá ń pa wá ń bì. Ṣé wọ́n fẹ́ kí wọ́n máa wá, ṣé kí wọ́n máa gba Micra, kí wọ́n máa fi gbé wọn lọ ni? Kí ló dé? Ṣé wọ́n fẹ́ kí wọ́n máa pa gbogbo, wọ́n fẹ́ kí wọ́n pa gbogbo wa run ni? Gbogbo ẹ̀yin bàbá bàbá wa, ẹ dìde o, ẹ dìde o. Gbogbo ẹ̀yin bàbá wa lọ́ba lọ́ba, mo kí yín, mo kí yín. Ẹ̀yin náà ti ń gbégbèsè. Gómìnà wa, gbogbo ẹ̀yin gómìnà wa, ẹ má wò rẹ, ẹ má jẹ́ ó bàjẹ́. Wọ́n ní tìlú bá bàjẹ́, tó nílùú ni ó dà. Kò dìgbà táwọn akọni wa bá kú o, tí wọ́n bá pa wọ́n tán, ká tó sọ wípé ìgbà náà ni ẹ wà jígì.
Ìbá ti mọ̀.
Ẹ má jábàámọ̀ kẹ́yìn ọ̀rọ̀ wa. Ẹ rántí o bí ó ṣe pàṣàrò wíwá ni o, bí ó ṣe pa Bíọ́lá rè o, Awólọ́wọ̀ bẹ́ẹ̀ náà ni o.
Ìdí Àgbọn.
Ẹ rí Túndé Ìdí Àgbọn, wọ́n yin lọ́rùn bẹ́ẹ̀ ni o, lóríṣiríṣi Gani Fáwẹ́hìnmí, gbogbo wọn wà ńbẹ̀. Kí ló dé? Wọ́n ti gbẹ́ pa gbogbo àwọn akọni wa
Koiki Media bringing the world closer to your doorsteps.
Èrè ló kù tá a rí, àwọn ọ̀fẹ́ rere o. Sunday Igboho gbọ́dọ̀ kú o, nǹkan kò gbọ́dọ̀ kú o. Ẹ má fún lábẹ́rẹ́ o, ẹ má dé mọ́lẹ̀ o. Gbogbo ẹni tó bá dènà.
Ẹ má jẹ́ kó mú wá Nàìjíríà.
Ẹ má jẹ́ wọ́n mú wá Nàìjíríà, wọ́n fún lábẹ́rẹ́ kú ni o. Ẹ má jẹ́ wọ́n pa o. Ẹ ṣé o.
Lẹ́ẹ̀kan sí, Koiki Media bringing the world closer to your doorsteps. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé àwọn èèyàn yọjú sí ibí báyìí, wọ́n wá fi ẹ̀hónú hàn. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ kò dùn mọ́ ìkankan nu wa nú. A dẹ̀ mọ̀ wípé ní àṣẹ Èdùà, kò ní pẹ́ sí ìsìn tí wọ́n fi máa tú bàbá wa lẹ̀ ní agbára Ọlọ́run. Mo ní àwọn èèyàn wa kan náà tí wọ́n fẹ́ sọ̀rọ̀ ní ibí báyìí. Bàbá.
Ọ mo kí gbogbo wa, mo kí gbogbo ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ tèmi náà fẹ́ sọ kò pọ̀ tó dáwọn ìyá wa wọ́n ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà bàbá wa ti sọ̀rọ̀. Pàápàá jùlọ, mi fásitì mi dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba Benin Republic pẹ̀lú iṣẹ́ takuntakun tí wọ́n ṣe fún wa, tí wọ́n ò fi bàbá wa Sunday Igboho lẹ̀ fún ìyà jẹ. Ọlọ́run ní fáwọn lẹ̀ fún ìyà jẹ o. Wọ́n fásitì náà, mo kí bàbá wa kábíyèsí ọba wa Àṣàmú Ìwá tí wọ́n wà nílùú Kòtónú, àwọn tí wọ́n dúró tì wọ́n nílẹ̀ Yorùbá ní ẹ̀ tí wọ́n fi wá sílẹ̀ ìgbà kọ̀ọ̀kan. Ilé àtọ̀nà tiwọn náà, Ọlọ́run yóò jẹ́ bàjẹ́ o. Ilé tiwọn náà ò ní dàrú, ọ̀nà wọn ò ní dàrú, wọn ò ní délé pòpò ọmọ o. Bẹ́ẹ̀ ni ó rí. Àwọn tá à ń tẹ̀lé bàbá wa Chief Sunday Igboho náà, àní sábàámọ̀ o. Àbúrò ìtọ́sí wa o. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ o. Ó dìgbà kan náà.
Ẹ ṣé, àdúgbò.
Ẹ̀yin tí ẹ bá ń wo broadcast yìí lẹ́ẹ̀kan sí, Koiki Media bringing the world closer to your doorsteps, today being the 21st of July 2021. A fẹ́ kẹ́ máa hashtag #IStandWithSunday Igboho. Chief Sunday Adeyemo Igboho is not a criminal. A fẹ́ kẹ́ tag CNN, Fox News àti àwọn diaspora TV and radio stations kí wọ́n máa rí eléyìí. Ẹ̀yin tí ẹ bá wà connected mọ́ Republic of Benin, we want you to tag those people that are there so their kings and president can see what we are doing here, kí wọ́n lè mọ̀ pé à ń fi ẹ̀hónú hàn, á nífẹ̀ẹ́ bàbá wa tọkàntọkàn. Bó tiẹ̀ sọ pé Yorùbá ni ọ̀dàlẹ̀, àwa kan wà kì í ṣe ọ̀dàlẹ̀, á nífẹ̀ẹ́ bàbá wa tọkàntọkàn. Ẹ ṣé gan ni.
Orúkọ mi ni Àrẹ̀mú Jẹ̀lílì Babalóko, comrade tí mo wà ní ilẹ̀ Yorùbá, tó jẹ́ yí pé lórí ọ̀gágun wa Chief Sunday Igboho tó wà ní Benin, kò kì í ṣe ọ̀daràn rárá, kì í ṣe ọ̀daràn.
Ọ̀gá wa ìṣọ̀dá.
Kí wọ́n dákun níbi tó wà ń, kí wọ́n má jẹ́ kó wá sí Nàìjíríà o, kí wọ́n jẹ́ nítorí pé àwa náà fẹ́ kí wọ́n gbẹ̀mí rẹ̀ sá, kí wọ́n bá pa bí wọ́n ṣe pa Awólọ́wọ̀, kí wọ́n bá pa bí wọ́n ṣe pa Bíọ́lá, kí wọ́n bá pa bí wọ́n ṣe pa Gani Fámíwá, olórí àwọn lọ́ọ̀yà tó jẹ́ human rights activist, kí wọ́n má bàa pa ni o, nítorí pé ẹni tó bá ti ń jà fún Nàìjíríà, tó bá ti fẹ́ yọ̀yàn kó nínú oko wàhálà yìí, wọ́n máa ń dìtẹ̀ láti pa ni.
Awólọ́wọ̀ dẹ̀ sọ̀rọ̀ kan jọ́ kìnìún ẹ̀ràn yìí pé àwọn olórí kan ń bẹ tá a bá tí ì pa wọ́n kún ó kúrò níbẹ̀. Ó ní àti ìkó olóko ìyá o ní 1960 tá a ti kúrò lóko tá a ti gbòmìnira àti ìkó nu dààmú yìí náà.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n fẹ́ kébi ó pa wá kú ni? Láyé Awólọ́wọ̀ àpọ̀ tó báyìí. Láyé Babangida àpọ̀ tó báyìí.
Bẹ́ẹ̀ni.
Life ni.
Wọ́n ní nísìnyí, bá a ṣe wáyé nísìnyí, ojú ti la o, gbogbo nǹkan dẹ̀ ti hàn gedere. Bá a ṣe wà báyìí nísìnyí, wọn ò gbọ́rọ̀, wọn mọ̀ pa wá ń pakúpa ọ̀gbọ́n mọ́dẹ̀ wọn fi bí pa wá, wọn ó dákun.
Nǹkan tó kó bá wà nìyẹn.
Sí kókó.
Ẹ ṣé gan ni, bàbá mi.
Ẹ jẹ́ kí n sọ ṣe rí ọ̀rọ̀ lẹ́sọ̀ ṣe ká.
Orúkọ mi ní Àrẹ̀mú Jẹ̀lílì Balógun. Abẹ̀yìn ẹ̀yin ìjọba wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin olóyè wa, ẹ̀yin ọba wa, ẹ̀yin èèyàn jàǹkànjàǹkàn, ẹ̀yin olórí ńláńlá tó kù nílẹ̀ Yorùbá, ẹ̀yin ajàfún wa ẹ̀tọ́ ọmọ ènìyàn, ẹ dákun, ẹ bá ní fi Sunday Ìgbòho, ẹ bá ní Nítorí pé kò kì í ṣe ọ̀daràn.
filẹ̀. Iṣẹ́ ọ̀daràn o.
Ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn.
Ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn ni bàbá wa.
Nílẹ̀ Yorùbá, kò jẹ́ kébi ó pa wá, kò jẹ́ kí yóò jẹ wá, ó fẹ́ gbà kó nínú wàhálà àti ìnira nítorí àwọn darandaran tí wọ́n fẹ́ pa wá ló fẹ́ gbà wá kó nínú wọn. Ẹ dákun, ẹ bá ní dìde ìrànlọ́wọ́, ẹ bá
Kọ́ fi bàbá wa sílẹ̀, kọ́ fi bàbá wa sí Sunday Ìgbòho ṣà, kọ́ fi lẹ̀. Kò gbéyàn, kò jíyàn gbé, àwọn tó jíyàn gbé ẹ̀ lọ bá wọn. Kọ́ fi bàbá wa Sunday, Chief Sunday Ìgbòho ṣà, kọ́ fi sílẹ̀ o, kọ́ yọ̀ǹda ẹ̀ fún wa báyìí. Kọ́ fi bàbá wa fi sílẹ̀. Chief Sunday Ìgbòho ṣà kì í ṣe agbé, kò ṣe apààyàn, kì í ṣe olè, kì í ṣe jàgùdà, kò ṣe nǹkankan. Ó tún ràn àwọn èèyàn lọ́wọ́ ni, ó ràn àwọn èèyàn lọ́wọ́ ni. Gbogbo ìgbà tí ẹ tẹ́ gbogbo ìwà tẹ́ ìwúsì bàbá kò tẹ́ wa lọ́rùn o. Kọ́ fi bàbá wa sílẹ̀. Ẹni tí ò bá fi bàbá wa sílẹ̀ yóò mọ̀ nira, yóò mọ̀ nira o. Àwọn òṣèré rárá, kọ́ fi bàbá wa sílẹ̀ o, kọ́ filẹ̀.
àwọn ènìyàn Kẹ́nìyàn tó bá wà, wọ́n bá ní fi sílẹ̀ o.
Chief Sunday Igboho, kí wọ́n fi wọ́n lẹ̀ ní bàbá ṣe aláàánú mẹ̀kúnnù nù, kí wọ́n fi lẹ̀ ní.
Rí èmi kàn rọ gbogbo ọmọ káàrọ̀, mo kàn rọ gbogbo ọmọ káàrọ̀ òjíire, mo rọ gbogbo pátá pé tí Alhaji Sunday Igboho Òòṣà, nǹkan tí wọ́n ń jà fún èyí tó jàǹfààní ara wa ni o. Ṣé ẹ mọ̀ pé gbogbo apáta ńlá bí ọmọ?
Ẹ máa share broadcast yìí.
Gbogbo apáta ńlá bí ọmọ o. Nígbà tí àwọn Fúlàní bá ń pa wá, tí wọ́n ń pa sínú igbó, ẹjọ́ ń tọrọ tá a bá rí solution ṣe sí i, ẹjọ́ tá a bá dàgbà, tá a darúgbó, tá a lọ tán kọ́, àwọn ọmọ wa tí wọ́n wà ńlẹ̀ ńkọ́?
Ìyà máa mọ́ wọn lára.
Ṣé ìyà kí wọn ọ̀tá wọn ò máa jẹ?
Ìyà gbọ́dọ̀ jẹ.
Èmi kàn fẹ́ gbogbo ọmọ káàró òjìrì pátá kí wọn kálukú jókòó kó ronú ara ẹ̀ pé ní tí Alhaji Sunday Igboho Òòṣà, nǹkan tí wọ́n ń ṣe, tí wọ́n ń fight lé lórí, wọ́n fight ẹ̀ nítorí pé bá owó kan làwọn nídìí o. Wọn ò fight ẹ̀ kọ́ bá pé mọ́tò nìkan nìkan gbé bá wọn. Wọ́n ń fight nǹkan ẹ̀ fún gbogbo wa pátápátá ni o.
Gbogbo ọmọ káàárọ̀ ilẹ̀ òjíire nílẹ̀ Yorùbá.
Láti ọmọ àti àrọmọdọ́mọ. Èmi kàn rọ ni o, mo kàn rọ wọn kọ́ jọ́ nítorí kọ́ bá fi Alhaji Sunday Igboho Òòṣà sílẹ̀.
Kọ́ bá wa fílẹ̀, kọ́ yọ̀ǹda ẹ̀ fún wa o, kọ́ yọ̀ǹda Chief Sunday Igboho Òòṣà, kọ́ yọ̀ǹda ẹ̀ fún wa. Àwọn ọmọ Chief Sunday Igboho Òòṣà yìí kò gbọ́dọ̀ ṣe bàbá wa o, ìkankan kò gbọ́dọ̀ ṣe. Ẹ jọ.
Ẹ ṣé gan ni, thank you very much
Ẹ má bínú pé bó ṣe ń ká àwọn èèyàn mi lára láti ṣe máa ṣe sọ ọ̀rọ̀. Ẹ má bínú nítorí pé ara ní ń ta wọ́n pé aláàánú àwọn ó wà ní àhàmọ́. Ẹ bá ní bẹ àwọn orílẹ̀-èdè yìí, àwọn bàbá Tinubu ààrẹ, àwọn gbogbo àwọn Ọbásanjọ́, àwọn gbogbo àwọn olóyè kàǹkàǹkà tí wọ́n jẹ́ aláàánú ènìyàn, tí wọ́n kọ́ wọn yìí sì lè wúlò fún àwọn, kí wọ́n dákun, kí wọ́n bá ní fi Sunday Igboho, kí wọ́n bá ní fi sílẹ̀ pé kì í ṣe ọ̀daràn kẹjọ nítorí tó lọ́wọ́ bá àwa bẹ̀ yín ni. Ẹ má dà ẹ̀ ní dààmú o, lágbára aṣọ Ọlọ́run, ikú ọ̀tá kò ní ká yín o.
Ẹ ṣé gan ni, thank you very much for joining us live once again. Koiki Media, bringing the world closer to your doorstep. Gẹ́gẹ́ bí
My people, na the video na una new watch finish so, my people. Hope una don hear wetin dem talk about Sunday Igboho, the way most of them talk good thing about Sunday Igboho, and for the kind of thing wey be say Sunday Igboho don do For Yoruba land before they come decided to arrest Sunday Igboho. So my people, I go like to end the video for here. For now, wey be say una dey watch me from Facebook side, if una never follow my page, make una follow so that una no go miss any latest gist wey I dey upload. And for those of una wey be say una dey watch me from YouTube, make una subscribe if una never subscribe, so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come una way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.